Ẹ̀yin ènìyàn mi, mo kí wa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. A kú dédé àsìkò yìí o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni. Mo kí wa nílé lóko, níbikíbi tí ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ ohùn mi. Ètò tí a mú wá lóní ráńpẹ́ ní àṣálẹ́ yìí. Sister wa Adétóun, ó sọ pẹtẹpẹtẹ ọ̀rọ̀. Ẹ ó rí ọmọ Tinubu o, ọmọ presido, ọmọ presido, òun náà lẹ ń wò yẹn, ọ̀pẹ́lẹ́ngẹ́. Ẹ rí nǹkan tó kó sára. Ẹ jọ̀ọ́, ṣé lè look as a ọmọ president? Ǹjẹ́ ó look responsible lójú yín? Ìjẹ́ ọmọdé look responsible? Ẹ wo nǹkan tí kò sí ìkan nínú ìka ọwọ́ ẹ̀ tó ṣòfò. Gbogbo ìka ọwọ́ ẹ̀ báyìí ló to nǹkan sí. Ó wá ń fi àwọn nǹkan tó wọ̀ hàn. Ẹ wo nǹkan tó wọ̀, àwọn nǹkan olówó ńláńlá tó kó sọ́rùn. Àwọn nǹkan tó ń kówó yín ṣe nìyẹn. Àwọn nǹkan tó ń kówó wa ṣe. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbára wa sẹ́. Àní ká kúrò lóko ẹrú. Ṣé rí nǹkan tó ń fowó yín ṣe? Owó tó ń ná, ẹ̀yin náà ẹ lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀yin náà ẹ ní ẹ̀tọ́ sí owó yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ ẹ̀tọ́ wa. Òun làwa wọ̀nyí wà níbí báyìí fún o, láti máa sọ àwọn nǹkan tí a lẹ́tọ̀ọ́ sí fún yín. A ní gbà wá lákòókò o, torí fídíò sister wa Adétóun ìyẹn gùn díẹ̀. Ó sọ pẹtẹpẹtẹ ọ̀rọ̀ sí ọmọ Tinubu, àmì sí Buhari. Àwọn kan wà, Buhari kú, even though àwọn ọmọ ìlú Buhari wọ́n jubilate, wọ́n jubilate pé Buhari yámútù. Ìwọ tí wọ́n tiẹ̀ mọ̀ ẹ́ rí from any Adam, ìwọ wá ń sọ ọ̀rọ̀ pé torí pé sister ní àkókò tó kù Buhari lọ́nà before ńkọ́, àkókò tó kù Buhari lọ́nà ọ̀run. Ẹ jẹ́ kí iṣẹ́ mi mú. Àkókò tí kù Buhari lọ́nà ọ̀run. Ẹ̀yin tẹ́ ń sọ pé may his soul rest in peace, ó wù ẹ̀yin ni o, tẹ́ fi ń sọ bẹ́ẹ̀. Èmi ò lè bá yín sọ bẹ́ẹ̀ o, tèmi o. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wo nǹkan tí ọmọ Tinubu tó ń dá lára. Ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Hey, how you doing today?
I'm well, how are you?
I'm fine. What's your name and where you from?
I'm Oyinda. I'm Nigerian, but I grew up in London.
London's in the house. Stop playing with her. Let's get it. Niger girl.
Yeah.
Okay. We see the fit. Describe it today.
I don't know. I was a bit moody, but I know we're celebrating menswear tonight, so I wanted to be decked out in oversized looks. This is a Chrome Hearts vintage button down from Tokyo.
Ṣé ń wo ọmọ presido? Ṣé ń wo gbogbo ìka ọwọ́ ẹ̀?
Shout out to Castle.
Ṣé ń wo ìka ọwọ́ ẹ̀? Ẹ̀ ń wo ìka ọwọ́ ọmọ Tinubu. Títí lọ dé àtàǹpàkò ńlá, ó fi ring sí. Ten finger, ten finger bẹ́lẹ̀ ló kó ring sí. Ẹ jọ̀ọ́, nílùú tẹ wà, kí ni wọ́n máa ń porúkọ irú àwọn èèyàn bí eléyìí? Kí ni wọ́n ń porúkọ àwọn èèyàn bí eléyìí nílùú tẹ wà? Tẹ bá wo navel ẹ̀ gan, ó fi ring síbẹ̀. Ta ni kò mọ̀ bí a kò fi ring sójú òbò? Ẹ́ ó ga.
Over vintage.
Okay.
We've got the Margiela menswear pants and they're really cool because they tie
Ṣé ń wo nǹkan tó wọ̀?
Stop playing with her. Let's go. I got these shorts too, by the way.
Ìdí rámọ̀ lára.
You feel me?
They're so great. You can tie it anywhere and button it, so it's really nice.
So great. Love it, love it, love it.
And then I've got the Andrew Demeulemeester boots.
Damn.
Very cozy. And my little Margiela bag. It's like a lunchbox.
Stop playing with her. Eminem. Okay.
And then the rings,
Oh, I mean,
Ṣé ń wo ring?
yours truly, streetwear.
Ẹ wo ọwọ́ ẹ̀.
So yeah.
oh, okay.
Oh, and Pancanessa earrings. Shout out to them.
You see the shades?
Oh, these? They're Margiela.
Don't worry about it. Ah!
Margiela and Gentle Monster.
Okay. If you gave anybody a styling tip, what would it be?
So yeah. Be cozy.
Uh-huh. We love that.
Because I get overwhelmed in a room, especially when it's packed. And if I'm comfortable, then the look speaks for itself.
Love that. Okay, we love that. We love that. What's your favorite song at the moment?
Ooh, you know what? I've been blasting Infinity Club 2, Bambi's record, so shout out to her.
Okay.
Fire.
What's your favorite meal?
Oh, something donabe.
Okay.
That's really hard to say. There's a really lovely recipe that I am obsessed with. It's like buttered scallop daikon rice with a little bit of scallions on top.
Okay, we love that. What's your zodiac sign?
Ooh, I'm a cusp baby.
Oh.
Libra Scorpio.
Okay. Big Scorpio. You see her. Thank you so much for your time. Appreciate you.
Thank you very much.
Ọmọ Tinubu lẹ́ ń wò yẹn o. Ṣe rí eré ìka ọwọ́ ẹ̀? Ṣe rí nǹkan tó tò sọ́wọ́? Wọ́n wá ń ṣó ara wọn. Ṣèbí eléyìí tí wọ́n ṣe fídíò síta la rí bọ́n ṣe ń waste owó wa dànù. Ọmọ bàbá olówó, ẹ káre láyé. Ẹ jẹ́ ká wo àwọn ará ìlú Tinubu, Buhari bọ́n ṣe ń jubilate. Buhari yá mú. Ẹ ń gbọ́, Buhari ya mutu, Buhari ya mutu, Buhari ya mutu ni wọ́n pariwo nígbà tí àwọn ọmọ tó jẹ́ ọmọ Katsina tí wọ́n ń jubilate fún the death of Buhari. Ìwọ tí ò tọmọ náà, kí wá ní problem ti tiẹ̀? Kí ni problem tí o ní ní orí ẹ̀? Nítorí pé sister yìí ó gbé fídíò síta. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ gan láláì fàkókò wa ṣòfò.
They came to my page and they made a comment that she's ashamed of me. Some people are mourning and I'm happy and I'm laughing and whatever she wrote there. First of all, different people mean different things to you. Madam, I am so surprised that I posted something in the morning where a 5-month-old baby was physically assaulted, dehumanized, traumatized. And we went on a rescue mission to save this child from her mother buying her. The mother said she was going to buy. You never saw that post. Because you're a politician, and one way or the other, looking at your profile, you are whether the minister or you benefit from the government, you had the audacity to come to my own page. Now the question is, who is Buhari to me, Adetoun, as an activist, as an advocate for a better Nigeria, as a woman who has laid her safety, her life, her trust, and her loyalty to this country? Who is Buhari to somebody like me who pledged to Nigeria, my country, to remain faithful, loyal, and honest, to defend my country's unity? Buhari is nothing but a murderer of change. Buhari is nothing but a murderer of a new Nigeria. Buhari destroyed the hope of we and our younger generation. When we were agitating EndSARS, we wanted a new Nigeria. We wanted a safer street for our girls. We wanted our younger ones to have hope in this country. Buhari murdered and shattered their hopes. Now, because Just Adetoun does not talk, does not mean that she doesn't have anything to say. I'm going to shock every one of you today. All this while when the EndSARS protest was going on, the high and mighty of this country kept on calling me and calling my husband. DSS was on my tail and on my neck. And what people were telling us is, Detoun, we failed you people. I don't want to mention names because I call them the high and mighty in this country. We failed you people. And this is the time for you people to take back your country. I got a presidential call. And the only thing the president, Buhari, Muhammadu Buhari, told me was that they wanted to put my own daughter, Ashabi, in the Hall of Fame. And that they were calling for a picture. And you were greeting me. Greeting Just Adetoun or you are greeting Nigeria? Mourning with us or mocking us? Do you know what Buhari did to us? You killed the heroes of change. You destroyed the hope of youths in this country. Now look at it. Our younger ones have become content creators. They are no longer interested in the affairs of this country.
At all.
Yoruba, you see, when we pray, we pray with the depth of our heart and with the pain and the love of our country. And when we swear for you, I, Just Adetoun, you people are just very quick to forget. I did a national, how do I put it? National message speech to President Muhammadu Buhari. The only thing I received was a call telling me that how is my daughter Ashabi? Ashabi is not the only girl in this country. Every video is not for my daughter alone. My daughter is not a Nigerian citizen, but her motherland remains Nigeria. President Muhammadu Buhari, I said it when you were alive. Táláàárọ̀ bá ní kó dáa fún ẹ, ọlọ́sàn ò ní jó dáa fún ẹ.
Àṣẹ wá.
Tọ́lọ́sàn bá ní kó dáa fún ẹ nítorí pé o lágbára, because you carry power and money. Alálẹ̀ ò ní jó dáa fún ẹ.
Àṣẹ wá.
And truly, truly, alẹ́ ò sàn ẹ́.
Alẹ́ ò padà sàn ẹ́, Muhammadu Buhari.
Kò sán o, kò sán o.
And that grave that they are going to bury you, alálẹ̀ ò tún ní sàn ẹ́ mọ́bẹ̀. Alágbára òwúlò ò ní sàn ẹ́.
Àṣẹ wàá.
Alágbára ní bojì òkú ò ní jẹ́ kó sàn.
Àṣẹ Àṣẹ wàá.
I am saying it because Buhari means different things to every one of us. To those of you that are saying Buhari was good, yes, he might be good to you. But for people like us that cried, that risked our life, and we just wanted a safer society for our young generation. We wanted change, but you were threatened by the fact that we came out en masse and we spoke our voices for the defense and the unity of our own country called Nigeria. And you are telling me that I should cry. Cry for who? Buhari sat down in the corridors of power and gave an instruction that the military should kill every one of us at the protest ground. What were we doing? We're holding our own national flag. We're holding our carrier. We're holding our hope in our hand. And we were pleading and begging this government that this government should look at the pains in our eyes. Look at our young children dying. Look at our parents suffering. Look at our country in shambles. Look at the giant of Africa. We have lost our title. And somebody is there telling me, just Adetoun, that I should sympathize with the family of Buhari that spent national money to give Buhari health, that spent our own country's money to do bone marrow. Meanwhile, our own children are in government hospitals, they are dying. Our medical facilities are not working. Our children can no longer marry as virgins. Most of them have been sexually molested. If I haven't done any case in the past one year, I have recorded over 1,723 rape cases that people come to my DM and we always have to work on every single one. Because I don't come to social media to gloat does not mean that we are not doing anything. Does not mean that our pains are not in our faces. Does not mean that this country, this system didn't destroy us well enough to see you, our leaders, and mob you in your faces. Buhari, it will not be well with you in your grave. You destroyed this country. You destroyed us. You destroyed our loyalty to our country. You destroyed our hope for Nigeria. EndSARS is gone. And none of you can even recognize it. You gave Babajide Sanwo-Olu an instruction to release who? And Babajide Sanwo-Olu could not, the coward that he is, could not defend we. He defended power.
Ọ̀rọ̀ yẹn ká sister lára débi pé ẹkún ó dẹ̀ ń sunkún. Honestly, these people have destroyed this country. The truth must be told. The truth must be told. Ẹ jẹ́ ká continue.
So tell me, who is Buhari to me?
Mo ti sọ pé mi ò fẹ́ interview.
Who is Buhari to the common man? Buhari set us back another 16 years. Buhari was the president once, he couldn't do it. Now Buhari shamelessly died in London. The same Daura that you took money and you constructed rails to go there. You made Daura look like heaven. Where are you today? You died in another person's land. Alálẹ̀ ò padà sàn ẹ́, Buhari. When we pray, we pray with our heart. And when we curse you people, you people think that because you have Alafas and imams and pastors and prophets who take your money and they tell you don't worry. No, when you leave power, that don't worry will come back to haunt you. Except people didn't die on the protest ground. Except Nigerians didn't come out to speak for their country. Because you were threatened, you thought we wanted to take power. People like us don't need power. We don't even need to be in power to make change. Our voice is our change. And that's the only thing that we have left. And we have continuously raised these voices for a good Nigeria, not for me, but for every common man on the street. Buhari kò ní dáa fún ẹ. Buhari, alálẹ̀ ò ní sàn ẹ́.
Àmín.
Your family can be carrying Hermes bag and be carrying Louis Vuitton and everything, and they are happy, they are sitting down, and you spent Nigerian money to the last till the day you dropped dead.
Àmín àṣẹ.
Yes, but don't forget that this money is Commonwealth. It's money for the masses. So anybody who tells me that I'm mocking Buhari, I will come for you physically and spiritually. You, this woman, I will give you the very first warning and the last warning. I don't fight people because I have problem with the government, not you as an individual. But if them born your mama well, if you come to my page again to talk to me about anybody in power, madam, go and ask of me very well. Call any Alafa or any pastor, anything where you get, I swear you can't fight me just like that. Now my face, you see, you don't know what I carry. What in humanity, and you are a woman like me, you are telling me because you follow Government entourage because you are chopping government money, and people like us are suffering and speaking and shouting. And our younger ones, our children, the people that we are working every day for, they have lost hope in their own country. And Buhari is part of the problem. You came back the second time, all you came to do was vengeance. Ah, you see that border? That border where they do Buhari PA, I be waiting. Be very careful. Watch what you say this time. Femi, what do they call you? Watch what you utter this time. Because right now, we are grieving for our loss. Because if Buhari had made that just simple sacrifice for the sake of democracy, I know where we will be today. Just the sacrifice of a second term for the sake of democracy and this country called Nigeria. And that is why President Asiwaju Bola Ahmed Tinubu, you brought that man. I pray that God will give me the grace to ever forgive you for bringing a traitor just because you wanted power. God has given you that power now. Fail, and you will see what will happen to you. Ṣé Buhari ṣẹ̀sìn ìlú òyìnbó ni? Èyí tó dùn yín lọ ẹ̀ ní kú ẹ̀ ṣe ẹ̀sìn. Kò dẹ̀ sí bàbá ńlá ẹni tá wò yín tá wò ẹ̀yìn sàn. You people think you are wicked. You people think power is everything. But we will tell you that the days we go down on our knees and call on our Creator, we don't go for the sake of it. We go because we mean well for our country.
God bless you. God bless you. Did you know after the death of Buhari, Buhari wife, mo rí news kan lénìí, mo gbàgbé láti gbé news yẹn jáde. Ìyàwó Buhari ó ní òun ti divorce before the death of Buhari. Òun náà dẹ̀ ló gbé jáde pé "Forgive my husband, forgive my husband." Mo sọ ọ̀rọ̀ kan níbí báyìí lánàá concerning ọ̀rọ̀ ọba, nípa sísin òkú ọba ní Ìjẹ̀bú Òde, ọba Ìjẹ̀bú, ọba Àwùjalẹ̀ tó gbéṣẹ̀. Mo sọ nǹkan kan lánàá yẹn, mo ní ẹ jẹ́ ká máa wo orí social media pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Mo dẹ̀ sọ̀rọ̀ nípa ọba Àkànbí Olúwo. Mo ní Olúwo máa gbé message síta. Mo rí iná lénìí, Olúwo gbé nǹkan kan síta, wọ́n tẹ ìwé ìròyìn tẹ̀ gbé, ìwé ìròyìn gbé. Wọ́n ní òkú ọba Àwùjalẹ̀ ó ti yọ àwọn ọba ilẹ̀ Yorùbá kúrò nínú bondage. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀? Mo ti mọ̀ pé a lot of things ló máa jáde lórí ẹ̀. Ọlọ́run á ṣàánú fún wa. Ẹ̀yin ènìyàn wa, oríṣiríṣi oríṣiríṣi la ń rí lọ́tùn lósì, lọ́tùn lósì, lọ́tùn lósì, especially lórí ọ̀rọ̀ Buhari. Òun ló tẹ̀ ń mú, òun ló wà, òun ló gbàgbóró kan sìn. Ọ̀rọ̀ Buhari yẹn ló gbàgbóró kan sìn, left and right, different kind of things. Wọn ò ní sùn re, wọn ò ní kú re, kò ní sùn re. Bẹ́ẹ̀ ni Buhari ò ní kú re, kò ní sùn re. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí kú, ẹ̀ ṣan kú ni. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí kú lára wọn, kí lẹ rò pé rédèrèdè wo lẹ rò pé ẹ̀ ń bá kiri? Ẹ lè mú jẹ. Ẹ wo ọmọ Tinubu, ẹ wo rádaràda tó ń ṣe kiri, ẹ wo rádaràda tó ń ṣe kiri ní Amẹ́ríkà. Wọ́n fọwọ́ wa, wọ́n fi ń kọ́rọ̀ jọ, wọ́n ń kọ́lá jọ. Ẹ ní kúure. Ẹ wò ó, ẹ̀yin ènìyàn wa, ohun tá a mú wá fún wa náà jù bẹ́ẹ̀ lọ. A wà lórí another program lórí Yorùbá World Media. A kò ní ká sáré wá gbóhùn sáfẹ́fẹ́ ń bíbá ẹni. We have ọ̀pọ̀lọpọ̀ fídíò la ní, ṣùgbọ́n àkókò ò ní lè gbà wá láàyè láti gbé wọn síta. Kò ní bàjẹ́ fún wa o, kò ní bàjẹ́ fún wa o. Ariwo tá a máa pa ń sìn ni Tinubu, ẹ release òkú Àdògán, ẹ release òkú àfáà o. Tinubu, ẹ release òkú àfáà, free Olóyè Ìgbòho, kí Olóyè Ìgbòho kó padà sí orílẹ̀-èdè bàbá rẹ̀, kí Ìgbòho kó padà sí orílẹ̀-èdè bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Free Olóyè Ìgbòho, free Nnamdi Kanu as well. Àwọn Ohanaeze Ndigbo, tí ẹ bá rí lè mí nìkan ẹ fẹ́ kí wọ́n free Nnamdi Kanu, you need to do something. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá Tó bá yẹ pé kò tẹ́ yín lọ́rùn bọ́n ṣe ṣe olóyè Ìgbòho, ẹ ti come together, you people will do something. Gbogbo yín náà lẹ dákẹ́, gbogbo yín ló dákẹ́. Ẹ gbọ́ nǹkan tí Pásọ Bákàrè sọ. Pásọ Bákàrè sọ pé Tinubu sọ pé òun mọ Buhari lòun ò mọ anything nípa attack ilé Ìgbòho, ṣùgbọ́n irọ́ ló wà ń bẹ̀ o. Tí ò bá mọ anything nípa ẹ̀, òkè àwọn òkú tí wọ́n pa kọ́, kí ló dé tí ò sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ wò ó, ẹ̀yin ènìyàn wa, ẹ jẹ́ ká dá lé bẹ́ẹ̀. A máa tẹ̀síwájú lọ́la lórí live. Èmi ọmọ ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín, Àkàlàmàgbòtv show. Ẹ jẹ́ ká gbọ́rìn orílẹ̀-èdè wa ká tó máa lọ. Ẹ ṣeun gan.